O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
I say, Lord, I thank you. Please, can we move forward a little bit? This is what you will say. A máa gbàdúrà níbi táwa yẹn, everybody yẹ kó pariwo lókè rárá. Kókò dé tán kẹ́mí mi wá pín.
Bẹ́ẹ̀ni, o ṣe káàbọ̀.
Láyé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kókò dé tán kẹ́mí mi wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí má gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kókò dé tán kẹ́mí mi wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n kú ṣáájú ògo. Can you pray very well? Shout. Ọ̀pọ̀ ló kú tógo wọn bá dé tán. Má má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run mi. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹkún kíkorò mẹ́ta lèèyàn sùn láyé. Ẹkún òwúrọ̀, ọ̀sán àti àṣálẹ́. Lórí ọkọ, lórí aya, lórí ọmọ àtẹ̀bí mi. Màmá jẹ́ sunkún kíkorò. Can you lift up your hands? Ẹ pariwo. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ kiri owó yẹn lókè dáadáa. Shout. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kò lè tán kẹ́mi mi wá mi. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ọlọ́run máa jẹ́ sògo dànù. Ọlọ́run máa jẹ́ sògo dànù. Ọlọ́run máa jẹ́ fògo tọrẹ. Ògo tó dá mọ́ mi àlò dálẹ̀. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run máa jẹ́ sògo dànù. Ọlọ́run máa jẹ́ fògo tọrẹ. Ògo tó dá mọ́ mi àlò dálẹ̀. Ọlọ́run ṣàánú mi. Má gbàgbé pé borí bá ṣe tó ló ṣe máa ń fọ́ olórí, bó bá ṣe lógo tó ló ṣe máa lógun tó. Ìṣìwà kékeré ló lè jáde bọ́ látòkè. Bá ò bá ṣọ́ra, jẹ́ kó yẹ pé ẹni tó wà lókè làbùkù wá kiri. Ọmọ ológo fúra. Ògo mi má jọ̀dá mílé. Ọlọ́run má jẹ́ ṣògo dànù. Ọlọ́run má jẹ́ fògo tọrẹ. Ògo tó dá mọ́ mi àlò dálẹ̀. Ọlọ́run ṣàánú mi.
Do you know the song?
Sọ́ọ̀lù lákọ́kọ́ èèyàn lọ́ba kó tó kọ́ Dáfídì.
Ẹ wà wọ́n yàn bí wọ́n ṣe ń wọ̀. Can you say it like you mean it?
Ẹ̀mí ìgbéraga ló gbé wọn. Lẹ̀mí mímọ́ bá fi sílẹ̀.
Ẹ máa gbọ́.
A gba ìjọba àtògo lọ́wọ́ rẹ̀. Àwa gbé fún Dáfídì. Má jẹ́ ṣègbéraga, má jẹ́ kùnà, kí máa sọ ògo mi dànù.
Gbogbo ènìyàn gbé ọwọ́ ọ̀tún yẹn sókè. Can you just say it like you mean it?
Ọlọ́run má jẹ́ ṣògo dànù. Ọlọ́run má jẹ́ fògo tọrẹ. Ògo tó dá mọ́ mi àlò dálẹ̀. Ọlọ́run ṣàánú mi.
If you know the song, say like you mean it.
Olúwa, mo lè tiraka. Olúwa, mo lè tiraka. Mo lè tiraka. Mo lè tiraka. Ṣé kò yẹ kí mi ọmọ rẹ̀ ògo? Olúwa, mo lè tiraka. Olúwa, mo lè tiraka. Mo lè tiraka. Mo lè tiraka. Ṣé kò yẹ kí mi ọmọ rẹ̀?
Ṣèbí nítorí ògo ni o.
Nítorí ògo ni.
Ohun tójú ológo bá rí o.
Hey!
Nítorí ògo ni.
Say like you mean it.
Ṣèbí nítorí ògo ni. Nítorí ògo ni.
Ohun tójú ológo bá ti rí.
Nítorí ògo ni.
Ẹ máa gbọ́, ṣèbí nítorí ògo ni sẹ́.
Nítorí ògo ni.
Ẹ àwọn bí wọ́n
Nítorí ògo ni.
Gbogbo ohun tójú ológo bá ti rí láyé.
Nítorí Olúwa, mo jẹ́ tiraka.
ògo ni. Olúwa, mo lè tiraka. Olúwa, mo lè tiraka.
Olúwa,